ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون. أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسولنا محمد وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فالسلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ fún Ọlọ́run, ọba gbogbo ọjọ́, ọba tó ní gbogbo ìgbà, ọba aláṣẹ, ọba tí sì ń ṣe tí ń bá ń fẹ́ tẹ́nìkan ò lè yọ̀ ẹ́ lọ́wọ́ wò. Ọba náà là ń kí, ọba náà là ń yìn. Kí Ọlọ́run dákun másà ìwọlé ìjẹ́ kan sọ rẹ. Ọlọ́run másà ṣe dáadáa fẹ́ni kọ̀ọ̀kan wa. Àwa tọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad, ẹni Ọlọ́run fi Ìsìláàmù tó fi rán, tó sì jíṣẹ́ ìtẹ̀mí tara. Èmi a máa wí pé kò dín ikù, kò sì lékún. Ó jẹ́ iṣẹ́ náà gẹ́gẹ́ bó ti ṣe tọ́ àti bó ti ṣe yẹ. Ànábì yìí, ìkẹ́ Ọlọ́run, ọlá Ọlọ́run kó máa bá Ànábì wa Muhammad náà nínú sàárè, àtàwọn aráalé rẹ̀, àtàwọn sàábé rẹ̀, kí Ọlọ́run dákun mọ́sẹ̀ bá wa ṣèkẹ́ ẹnì kọ̀ọ̀kan wọn. Lẹ́yìn ọpẹ́ àti ẹ̀yìn ànábì yìí, a kí gbogbo àwọn bínibíni tí ń jẹ́ òbí tó jẹ́ ọlọ́kọ̀ ẹnì kọ̀ọ̀kan wá sílé ayé tá ń bẹ yìí. Gbogbo àwọn ẹni tí ń bẹ láyé nínú wọn, nínú àwọn abíni, Ọlọ́run ò jẹ́ káyé ó dáa fẹ́ni kọ̀ọ̀kan wọn o. Gbogbo ohun tí ń jẹ́ fìtínà láyé, Ọlọ́run má jẹ́ ó kan àwọn òbí wa. Gbogbo tí ń jẹ́ ìdààmú láyé, àwọn òbí wa tí ń bẹ láyé, má jẹ́ kí wọ́n mọ ìdààmú, má jẹ́ kí wọ́n mọ fìtínà. Àwọn tó ti wá dé alkiyama nínú àwọn òbí wa, Ọlọ́run ò bọ́ba ti ń kẹ́ ànábì, máa bá wa kẹ́ gbogbo àwọn òbí ẹnìkọ̀ọ̀kan wa tí ń bẹ lálkìyama. Ìkẹ́ ẹnu sàárè tí ń ṣe déédéé àwọn tí ń bẹ ń bẹ, Ọlọ́run ò má ṣe bá wa fi kẹ́ gbogbo àwọn òkú wa o. Ẹni ní bàbá lọ́hùn, ẹni ní ìyá lọ́hùn, ẹni lẹ́gbẹ̀ẹ́ ní lábúrò, gbogbo ọ̀nà tẹ́nìkọ̀ọ̀kan tá a gbà tá a fi lókù lálkìyámà, Ọlọ́run ò má ṣe bá wa kẹ́ gbogbo òkú ẹnìkọ̀ọ̀kan wa. Lẹ́yìn ìgbà tí a kí àwọn atọrọ fún gbogbo àwọn òkú tí ń jẹ́ àwọn òbí wa, àwọn ẹnìkan náà ni Ọlọ́run lò nírinṣẹ́ tá a fi mọ alif bá tá sà náà làwọn ọ̀gá wa, gbogbo àwọn tí ń jọ̀gá fẹ́nìkọ̀ọ̀kan wa láwọn àfáà wa, Ọlọ́run ò má ṣe jẹ́ kí alkiyama dáa fún gbogbo ẹni tí tí ń bẹ lálkiyama nínú wọn. Pàtàkì jùlọ olórí gbogbo àwọn ọ̀gá tí wọ́n tún padà ń jẹ́ ọ̀gá ọ̀gá tiwa náà ni àwọn bàbá wa Fadilatu Sheikh Alhaji Shitu Thani, tí a mọ̀ ní bàbá tó ní markazi ìlú Sàkété. Bàbá yìí wọ́n ti lọ, ọdún rẹ̀ ti nasẹ̀ díẹ̀. Ọlọ́run má ṣe bá wa kẹ́ bàbá, má ṣe bá wa gẹ̀ wọ́n, má ṣe wọlá àwọn ọmọ ọlọ́mọ tí Ọlọ́run lo bàbá yìí fún Tá a fi mọ Fatiha, tá a fi mọ Alkùránì ké, tá a fi ka àwọn ẹ̀kọ́ Islam, táwa náà fi dẹni tí ń kọ́ àwọn ẹlòmíì lónìí. Ọlọ́run o, má ṣe jẹ́ kálíkì àmọ̀ dáa fún bàbá wa Ṣítù Thani o. Ọlọ́run o, má ṣe bá wa kẹ́ wọn, má ṣe bá wa gẹ̀ wọn, má ṣe bá wa yọ̀ sábọ̀ wọn. Ládàá gbogbo èyí tí wọ́n ṣe lára tiwa àtàwọn ọ̀gá wa, Ọlọ́run o, mọ́nù wọn ní ládàá rẹ̀ ní alkiyama. La ilaha illallah. Lẹ́yìn wá gbà náà, àwa kí àwọn ọ̀gá wa tòní tí Ọlọ́run ọba gbé markazi lé lọ́wọ́ náà ni àwọn bàbá wa Fadilatu Dr. Abdulhamid Shitu Thani Alao. Àwọn ní ń jẹ́ bàbá markazi tòní, wọ́n sì ń jọmọ fún bàbá wa Shitu Thani, àwọn sì ń bẹ láyé lọ́wọ́lọ́wọ́ báyìí. Bàbá wa Dr. Abdulhamid Shitu Thani, Ọlọ́run o, alọ́ àbọ̀ wọn, Ọlọ́run dákùnjọ́ máa dáa o. Ìṣọ́ Ọlọ́run, àbọ̀ Ọlọ́run, Ọlọ́run dákúnjẹ́ bá yọ̀ǹda rẹ̀ fún bàbá wa Abdulhamid Shitu Thani Alao. Lẹ́yìn wá gbà náà, Ọlọ́run, gbogbo tí ń jẹ́ ìnira ayé má fi mẹ́jọ kan bàbá yìí. Ọlá àwọn ọmọ ọlọ́mọ tí wọ́n ń dààmú lórí wọn ní Markaz àti gbogbo àwọn àyè míì náà tí bàbá ti ń dààmú lórí àwọn ọmọ Islam, Ọlọ́run dákun má jẹ́ kẹ́mi bàbá náà ó gùn fún wa. Iṣẹ́ Ọlọ́run tí wọ́n gbé lọ́wọ́, jẹ́ kí wọ́n ṣe pẹ́, jẹ́ kí wọ́n ṣe é jìnnà, kọ́lọ́n ká wá san wọ́n lẹ́san rẹ̀ láyé ní bó bá wá di gbangba alìkìyàmọ̀ lẹ́yìn gbogbo ẹ̀mí àtàláfíà ara. Ọlọ́run o, má jẹ́ bá wa san wọ́n lẹ́san rẹ̀ lálìkìyàmọ̀ o. Wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Lẹ́yìn wá gbà náà, ilé iṣẹ́ tí à ń bẹ nínú rẹ̀ yìí náà ní ilé iṣẹ́ Sunna TV Yorùbá tẹlifíṣàn. Ilé iṣẹ́ yìí, má jẹ́ kí ilé iṣẹ́ náà jóná láyéláyé. Má ṣe wọlá ìwúlò ilé iṣẹ́ yìí níbi ìtàn Sunna Ànábì kárí ayé tí ilé iṣẹ́ yìí ti ń ṣe. Má jẹ́ kí ilé iṣẹ́ náà má jẹ́ ó jóná. Bí ó bá jóná, gbogbo tí máa ń ba ilé iṣẹ́ jẹ́, Ọlọ́run dákun má jẹ́ ó wọnú ilé iṣẹ́ yìí. Bẹ̀rẹ̀ látòrí àwọn bàbá wa tí ń jẹ́ dírẹ́fà tí ń tukọ̀ ilé iṣẹ́ yìí lọ́wọ́lọ́wọ́ náà ni àwọn bàbá wa Abdulrahim Shitu Thani. Ọlọ́run o, wọ́n ṣe máa yóò lùṣọ́ wọn o. Gbogbo tí ń jẹ́ àlùbáríkà, Ọlọ́run dákun ṣe bá yọ̀ǹda rẹ̀ fún wọn. Èyí tọ́lọ́run ti yọ̀ǹda fún wọn látànádòní, mọ́jọ́ ó yòrò lára wọn. Gbogbo àwọn ọmọ wọn, Ọlọ́run dákun má jẹ́ káwọn náà ó jẹ́ èèyàn ju báwọn bàbá wọn ti ń fẹ́ kí wọ́n jẹ́ èèyàn lọ. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Lẹ́yìn wá gbà náà, iléeṣẹ́ yìí, àwọn ẹnìkan ní ń dáwó sórí ẹ̀ ní iléeṣẹ́ náà fi ń jẹ́ iléeṣẹ́. Àwọn ọmọ bàbá wa Saifuddin Sakari Kọ́ṣe, bẹ̀rẹ̀ látorí Abdulrazak Saifu Sakari Kọ́ṣe, Yakub Saifu Sakari Kọ́ṣe àti gbogbo àwọn tí ń jẹ́ ọmọ bàbá wa látòkè délẹ̀, tí ó já sí pé dọ́là kan dọ́là méjì wọn tí wọ́n ní, wọ́n rí wípé àwọn ò gbọ́dọ̀ máa wo iṣẹ́ Ọlọ́run níran, àfi káwọn máa fi owó náà fi ṣe àtìlẹ́yìn fún iṣẹ́ Ọlọ́run. Wọ́n wá gbé owó tùlùtùlù, wọ́n wá ń dà sí iléeṣẹ́ yìí ní gbogbo ìgbà. Láàárọ̀ ni gbogbo ohun tí ń jẹ́ òwúrọ̀ ní iléeṣẹ́ yìí fi ń ṣiṣẹ́, gbogbo ohun tí ń jẹ́ ọ̀sán ní iléeṣẹ́ yìí fi ń ṣiṣẹ́, gbogbo ohun tí ń jẹ́ òru ní iléeṣẹ́ yìí fi ń ṣiṣẹ́. Sáábà owó tí àwọn ọmọ bàbá yìí ń dà sórí ètò yìí ní iléeṣẹ́ yìí fi ń ṣiṣẹ́ ní gbogbo ìgbà. Ọlọ́run o, gbogbo àwọn bàbá wa Saifu Sakari Kọ́ṣe, Ọlọ́run o, jẹ́ kí owó kó mọ kún owó fún wọn, jẹ́ kí ọlá mọ kún ọlá fún wọn, jẹ́ kí rírí ṣe kó mọ kún rírí ṣe fún wọn. Èyí tí wọ́n ń já àlàáfíà, Ọlọ́run dákun jẹ́ bá yọ̀ǹda fún gbogbo àwọn ọmọ bàbá náà látòkè délẹ̀. Ọlọ́run o, má yọ àlàáfíà lára wọn, má ṣe wọn lẹ́ni tí a yóò mọ rù káàkiri. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Lẹ́yìn wá gbà náà, ẹ̀yìn tí ń jẹ́ tọ́píkì wa lónìí tí àwọn olóòtú tí ń darí ilé iṣẹ́ yìí tí wọ́n ní ká sọ̀rọ̀ lé lórí lónìí, òun ni pé a rí pé mùsùlùmí ni wá, Ìsìláàmù sì pàṣẹ fún wa pé ká máa ṣe àwọn iṣẹ́ kan. Gbogbo àwọn iṣẹ́ olóore tí Ìsìláàmù pa wá láṣẹ pé ká máa ṣe yìí, a ti gbà yí pé in tí Ìsìláàmù bá ti wí, tọ́lọ́run bá ti lè wí pé ṣíṣe ni, ó dọ̀ranyàn fún gbogbo tí ń jẹ́ mùsùlùmí tí ń bẹ nínú ẹ̀sìn Islam ìpè kó ṣe.
Èyí tí Ànábì bá ti pàṣẹ rẹ̀ wípé ẹ̀yin ọmọ mùsùlùmí, ẹni láti máa ṣe iṣẹ́ olóore ni, ó ti di dandan fún wa tọ́ anú wàkárí han. Nígbà tá a ti lè gbọ́ ọ ni, ó di túláàsì fún wa pé ká máa ṣiṣẹ́ ọ̀hún. Àmọ́ kí iṣẹ́ ọ̀hún kó tó lè jẹ́ àtẹ́wọ́gbà, gbogbo iṣẹ́ tí Ọlọ́run pa wá láṣẹ, ìtànàbí pa wá láṣẹ yìí pé ká máa ṣe yìí, kó tó lè di pé iṣẹ́ náà yóò di àtẹ́wọ́gbà lọ́dọ̀ Ọlọ́run, kọ́lọ́run tó lè tẹ́wọ́gbà, àfi kí àwọn nǹkan kan máa jẹ́ májẹ̀mú fún iṣẹ́ náà kó tó lè di pé Ọlọ́run ó tẹ́wọ́gbà. Yẹn ni pé ṣùrútù qabulil amal, ṣùrútù qabulil a'mal, àwọn májẹ̀mú wo ní máa ń jẹ́ kí iṣẹ́ di àtẹ́wọ́gbà lọ́dọ̀ Ọlọ́run, àti pé kí ni àwọn al-a'malul maqbula, àwọn iṣẹ́ wo lọ́lọ́run ó tẹ́wọ́gbà, wa mal a'malu ghayrul maqbula, àwọn iṣẹ́ wo lọ́lọ́run ò ní tẹ́wọ́gbà. Ẹ rí pé tọ́píkì ńlá ni. Bó ṣe lè wù kásìkò ó gbà wá mọ́, a sọ díẹ̀ ń bẹ̀. Alákọ̀ọ́kọ́ ni pé ṣé rí iṣẹ́ tí Ìsìlámù pa wá láṣẹ, tó pa mùsùlùmí láṣẹ yìí pé a ní láti ṣe, àwọn iṣẹ́ wọn yìí pọ̀ dáadáa. Bẹ́mi pẹ̀lú rẹ̀ bá ti gbọ́ àwọn májẹ̀mú yìí nísìn, a máa wá fojú wò yí pé gbogbo iṣẹ́ tá a ti ṣe láyé wa nígbà tá a ti gbára wa nínú Ìsìlámù yìí, àwa fúnra wa la máa dọ́gbọ́n dájọ́ rẹ̀ pé ǹjẹ́ Ọlọ́run tẹ́wọ́ gbà. Bá a bá ti ń wò ó, tá a bá ti wá rí wípé a ti ṣe mistake nígbà tá a bá gbọ́ àwọn májẹ̀mú yìí tán nísìn, bá bá rí pé a ti ṣe àwọn iṣẹ́ kan tó ti kọlu àwọn májẹ̀mú wọn yìí, báwo láwa ṣe é gbà ìbá ẹjọ́ tó kù láyé tá a fẹ́ lò láyé, báwo ni àwọn iṣẹ́ tó kù, báwo la ṣe ṣe é táwọn májẹ̀mú wọn yìí ò ní jábọ́ ń bẹ́ẹ̀, tá a fi lè rí pé tí ó fi lè jẹ́ pé iṣẹ́ yìí ó di àtẹ́wọ́gbà lọ́dọ̀ Ọlọ́run, tá a fi lè kúure, tá a fi lè bọ́lọ́hun re, tọ́lọ́hun ó fi lè kí wa káàbọ̀ yìí pé a èèyàn mùsùlùmí sàn án ni ẹ́, mùmìnì sàn án ni ẹ́, tá a fi lè gba marhaba lọ́dọ̀ Ọlọ́run níjọ́ alkiyama. Àwọn májẹ̀mú yìí ká má fàájù, ká lè tètè wọnú rẹ̀. Àwọn àfáà sọ fún wa pé yushtaratu fi qabulil a'mal thalathata shurut. Yushtaratu fi qabulil a'mal thalathatu shurut. Àwọn àfáà sọ fún wa pé kó tó lè di pé iṣẹ́ kan yóò jẹ́ àtẹ́wọ́gbà lọ́dọ̀ Ọlọ́run, àwọn májẹ̀mú bíi mẹ́ta la gbé kalẹ̀ fún iṣẹ́ mùsùlùmí láti lè tẹ́wọ́ gba iṣẹ́ rẹ̀. Àwọn àfáà míì wọ́n ní mẹ́rin ni, àwọn àfáà míì wọ́n ní rárá, májẹ̀mú náà méjì ni, àwọn kan ní rárá, májẹ̀mú yìí mẹ́ta ni, àwọn kan ní rárá, májẹ̀mú yìí mẹ́rin ni. Hatta takuna maqbulatan inda Allah, kí iṣẹ́ rẹ, kí iṣẹ́ mi, kí iṣẹ́ wa kó tó lè di àtẹ́wọ́gbà lọ́dọ̀ Ọlọ́run, ká kọ́kọ́ bá àwọn onímẹ́ta yìí lọ ná. Wọ́n ní mẹ́ta ni. Àwọn tó ní májẹ̀mú tí Ọlọ́run fi máa tẹ́wọ́ gbaṣẹ́ mẹ́ta ni. Àwa béèrè lọ́dọ̀ wọn pé èwo làkọ́kọ́ ń bẹ nínú àwọn májẹ̀mú mẹ́ta tí máa jẹ́ kí Ọlọ́run ọba kó gbaṣẹ́ mùsùlùmí lọ́wọ́ mùsùlùmí, kó gbaṣẹ́ mùmìní lọ́wọ́ mùmìní, tí mùmìní yóò fi di ẹni ire níwájú Ọlọ́run níbi iṣẹ́ rẹ̀ tí ń ṣe. Alákọ̀ọ́kọ́ ń bẹ, wọ́n ní al-Islam. Alákọ̀ọ́kọ́ ń bẹ, wọ́n ní Islam ní alákọ̀ọ́kọ́ májẹ̀mú ń bẹ. Ìyẹn ni wípé gbogbo ẹni tó bá mọ̀ pé òun fẹ́ ṣiṣẹ́ kan tí ń fẹ́ pé kọ́lọ́hun kó gba iṣẹ́ náà lọ́dọ̀ tòun, láàbùdá an yakuna musliman, túláàsì ni májẹ̀mú àkọ́kọ́ fẹ́nítọ̀hún, ẹnitọ̀hún ní láti jẹ́ mùsùlùmí. Mustasliman lillah, ó gbọ́dọ̀ jẹ́ nìkan tó jura rẹ̀ ńlẹ̀ pátápátá fọlọ́hun, Kò gbọ́dọ̀ ju ìdajì ara rẹ̀ ńlẹ̀ fọ́lọ́hun, kó fi èkejì ńlẹ̀, kó afọwọ́mú kan, kó máa lò kan fún nǹkan míì. Lábúdá yakuna mustasliman lillah, ó gbọ́dọ̀ jẹ́ ẹni tó juwọ́ ju sẹ́lẹ̀ yányán fọ́lọ́hun. Al-Islam, ẹni tó fẹ́ jẹ́ ẹni tó fẹ́ ṣe tọ́lọ́wọ́n tẹ́wọ́ gbà, májẹ̀mú àkọ́kọ́ ń bẹ̀ ni kó jẹ́ mùsùlùmí. Ìtumọ̀ gbólóhùn yìí, an yakuna ash-shakhsu alladhi qama bil amal huwa muslimun mustaslimun lillahi azza wa jal. Ìyẹn ni wípé ẹni tó dìde tó lóun fẹ́ ṣiṣẹ́ kan fọ́lọ́hun, bóyá ó fẹ́ gbààwẹ̀ ni, àbí ó fẹ́ yan zàká ni, àbí ó fẹ́ lọ hajj ni, àbí rárá ó fẹ́ pa nǹkan, ó fẹ́ dúnbù nǹkan ni, àbí rárá ó fẹ́ gbogbo tí ń jẹ́ àníwáhùn lè ìbádà, gbogbo ìran ìjọsìn tá a fi máa jọ́sìn fọ́lọ́hun ọ̀pọ̀ o. Gbogbo èyí tó lè wù kí mùsùlùmí dìde, kéèyàn dìde kó lóun fẹ́ ṣe fọ́lọ́hun bẹ́ẹ̀, alákọ̀ọ́kọ́ ń bẹ̀ ní pé lábúdá yakuna musliman, ẹni tó ní láti jẹ́ mùsùlùmí o, mustasliman lillahi azza wa jal, kó sì jẹ́ nìkan jura ẹ̀ ńlẹ̀ fọ́lọ́hun pátápátá, ta'i'an lahu multaziman bi awamiri, kó sì jẹ́ nìkan tí ó máa tẹ̀lé tọ́lọ́hun, kó sì jẹ́ nìkan tí ó dùn ní mọ́ gbogbo tí ń jàṣẹ Ọlọ́hun láti máa tẹ̀lé. Wa muntahiyan an nawahi, ó sì gbẹ́dọ̀ ṣíwọ́ kúrò lára gbogbo tọ́lọ́hun ọba ò fẹ́. Májẹ̀mú àkọ́kọ́ nu lọ́dọ̀ àwọn tó pè ní mẹ́ta. Amma iza kana shakhsu kafiran, àmọ́ bá bá lọ rí èèyàn kan tó dìde tó lóun fẹ́ ṣe nǹkan kan nínú àwọn nǹkan tí Ọlọ́run bá pa wá láṣẹ rẹ̀ nínú iṣẹ́, bóyá ó fẹ́ ṣe sàárà, bóyá ó fẹ́ ṣe ìsàn, ó fẹ́ nawọ́ oore sọ́mọ làkejì, bóyá orí ẹ̀gún lérí ọ̀nà ó fẹ́ gbé e kúrò láníyàn pé òun fẹ́ fi gba ládá, ẹni fẹ́ ṣiṣẹ́ yìí, iza kana shakhsu kafiran, tí ẹni tó fẹ́ ṣiṣẹ́ ìbá lọ jẹ́ kèfèrí, wa qama bi a'malin saliha, tó sì dìde láti lè ṣiṣẹ́ àìṣẹ́ àwọn olóore tọ́lọ́run bá pa wá láṣẹ rẹ̀, mithlu, lápèjúwe, tabarra bi malin, kárí èèyàn ní sí kó dìde kó gbé tùlùtù lówó kalẹ̀, owó tó gbé kalẹ̀ yìí, àwọn àǹṣà madarisa, àbí rárá ó gbé owó kalẹ̀ ìpẹ́ ọ̀dá owó yìí o, mò ń fẹ́ pé kẹfì kọ́ mọ́sálásí ni, àbí rárá owó tí mo gbé kalẹ̀ yìí mò ń fẹ́ pé kẹfì dálé kéwú ńlẹ̀ ni, àbí owó tí mo gbé kalẹ̀ yìí mò ń fẹ́ pé kẹfì dá iléèwé ńlẹ̀ níléèwé táwọn ọmọ wa tí wọ́n ti máa kàwé ń bẹ̀, àbí rárá iléèwé tí ó nílé kéwú nú tá ń pè ní Franco Arab, èyí ó lè wù kó jẹ́, àbí mustashfayat, àbí owó tó ń gbé kalẹ̀ yìí òun fẹ́ pé kẹfì kọ́ ilé ìdòtó táwọn èèyàn máa lọ gba ìwòsàn bẹ́ẹ̀, táwọn aláàárẹ̀ máa gba ìwòsàn bẹ́ẹ̀. Tá a bá ti lè rí owó tí èèyàn gbé kalẹ̀ yìí, àwa rí i pé ní tó gbówó yìí kalẹ̀, a rí i pé iṣẹ́ tó ní kí wọ́n fi owó yìí ṣe iṣẹ́ rere ni tọ́lọ́run pàṣẹ rẹ̀, tánàbí fẹ́ bẹ́ẹ̀, tánàbí gan náwó sí i. Àmọ́ àwa rí i pé ní tó gbówó yìí kalẹ̀ gairu muslim, kìí ṣe mùsùlùmí, bal huwa káfíìr, a rí i pé ń tọ̀hún kèfèrí ni, fa inna Allaha la yakbalu amala. Iṣẹ́ tó ní kí wọ́n ṣe pẹ̀lú owó tòun yìí, Ọlọ́run ò ní tẹ́wọ́ gba iṣẹ́ náà lọ́dọ̀ rẹ̀, Ọlọ́run ò ní tẹ́wọ́ gbà. Bó ti lè wù kíṣẹ́ náà ó káńkà tó, sábà wípé ìbẹ̀rẹ̀ ìgbésí ayé tiẹ̀ náà tó dáwólẹ̀ kìí ṣe mùsùlùmí, yóò kó bá iṣẹ́ nì lọ́dọ̀ Ọlọ́run, kò ní jẹ́ kọ́lọ́run tẹ́wọ́ gbà. Lákin àmọ́ o, yu'ajjilu lahul jazaa fi dunya, wọ́n ní Ọlọ́run yóò kánjú san lẹ́san láyé ní lérí iṣẹ́ tó ṣe, fayarzuquhu Fi dunya likay la yabqa lahu shay'un fil akhirah. Ọlọ́run ó kanjú san lẹ́san láyé nítorí kó má bàa rẹ̀ sàn kan gbà lálìkìyàmọ̀. Lápèjúwe, nígbà tí ó kówó lẹ̀, kí kèfèrí kówó lẹ̀ pé kí wọ́n fi kọ́ lé kéwú àbí kí wọ́n fi kọ́ léèwé, ṣé ẹ mọ̀ pé léèwé tí ó ní kí wọ́n kọ́ yìí, ọmọ mùsùlùmí yóò kàwé ńbẹ̀, ẹni tí ó mùsùlùmí náà yóò kàwé ńbẹ̀? Iṣẹ́ oore ni. Yálà ó gbé kalẹ̀ oní kí wọ́n fi kọ́ lé kéwú ni, àbí kí wọ́n fi kọ́ ilé dòtó ni, àbí gbogbo iṣẹ́ olóore tó ní kí wọ́n fi kíní ìṣe. Ọlọ́run ò ní gbà á lọ́dọ̀ rẹ̀ pé kó san lẹ́san lálùkìyámọ̀, àmọ́ Ọlọ́run yóò kanjú san lẹ́san láyé ní pẹ̀lú wípé ó lè ní kàlàáfíà rẹ̀ kó mọ dára sí i, ó lè ní kí yóò kanjú san lẹ́san táyé nítorí kó má ba gbẹ̀san kan lálùkìyámọ̀. Àkọ́kọ́ nù, ìtorí ẹ̀ láti ń sọ wípé gbogbo ẹnikẹ́ni Chelsea mọ̀ wípé ayé tá ń bẹnú ẹ̀ yìí, ayé yìí kìí ṣe ayé kan tí ó yẹpẹrẹ ni lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo ohun tí à ń ṣe ń bẹ̀, à ń ṣe nítorí alìkìyámọ̀ ni, nítorí pé ìjọ tá a fẹ́ lò láyé ó kéré, ó kéré jù. Kódà ìjọ tá ń lò láyé yìí ó kéré sí ìta lò nù sàárè. Ọjọ́ tá ń lò nù sàárè, tó a fẹ́ lò nù sàárè, ó kéré sí ìta fẹ́ lò lálìkìyámọ̀. Béèyàn kan bá ti lè kúrò láyé, gbogbo ọdún tó lè kéèyàn lò láyé, kẹ́nítọ̀ ń lo 1,000 ọdún táńpẹ̀ ní mílíọ̀n, àfà ìjọ tí ó lò nù sàárè ó ju èyí tí ó lò láyé lọ. Bọ́bọ́ wá dijọ́ àlìkìyámọ̀, tí ọjọ́ àlìkìyámọ̀ bá bẹ̀rẹ̀, òun ò tẹ̀ wá ní òpin mọ́, ń fi ń lọ ni. Ẹ dákun, ṣé n tí ń tán tá ń pè láyé yìí, ṣé òun ló yẹ ká kánjú gba ẹ̀san, ká kánjú gba ẹ̀san ẹ̀ ń bẹ̀, àbí ọ̀rọ̀ àlìkìyámọ̀ tí ò lópin ni ló yẹ kéèyàn máa sáré rẹ̀? Lọ́fà ló fi já sí pé gbogbo ẹnikẹ́ni tó bá mọ̀ pé òun fẹ́ ṣiṣẹ́ kan tí ń fẹ́ pé kọ́lọ́hun tẹ́wọ́ gbaṣẹ́ náà kó lè sàn òun lẹ́san lálìkìyámọ̀, lẹ́san tí ó máa lọ kánrin kése, àfi kẹ́nitọ̀ kó tètè tíráyì, kó ṣe kí ni, kó jẹ́wọ́ ara rẹ̀, kó jura rẹ̀ ńlẹ̀, kó ń ba lè jẹ́ mùsùlùmí. Bó bá jura rẹ̀ ńlẹ̀ ní mùsùlùmí, ìgbà náà ni ó tètè máa di, yóò wá di ẹni tí ó gbẹ̀san rẹ̀ tán yányán, yóò gbàtà, yóò tún gbàtà kìyámọ̀. Májẹ̀mú àkọ́kọ́ nìyẹn lọ́dọ̀ àwọn àfáà tí wọ́n pe májẹ̀mú tọ́lọ́hun fi ń tẹ́wọ́ gbaṣẹ́ lọ́dọ̀ wa ní mẹ́ta. Ẹlẹ́ẹ̀kejì nínú májẹ̀mú yìí, òun ni al-ikhlas. Májẹ̀mú ẹlẹ́ẹ̀kejì tọ́lọ́hun fi ń tẹ́wọ́ gbaṣẹ́ lọ́dọ̀ èèyàn, lọ́dọ̀ ẹni tó bá jẹ́ èèyàn tó jẹ́ mùmínì ní òdodo àbí tó jẹ́ mùsùlùmí tó tí ń fẹ́ kọ́lọ́hun gbaṣẹ́ lọ́dọ̀ rẹ̀, al-ikhlas náà ni kẹ́ntọ̀n kó jẹ́, kó ṣe é ní mímọ́. Kí la wọ́n ń pè ní ikhlas? In tá ń pè ní ikhlas yìí, òun ni tẹ̀nkíyàtù amalihi, òun ni pé kéèyàn fọ iṣẹ́ ara rẹ̀ kó fọ̀ ọmọ, kó má jẹ́ kí àwọn nǹkan wọ́nranwọ̀nran kan kó kó bá iṣẹ́ rẹ̀ níwájú Ọlọ́run. Àwọn àfáà sọ fún pé wà ma'nahu, ìtumọ̀ ìkìláàsì fúnra rẹ̀, an yakuna al-amalu khalisan liwajhi Allahi ta'ala, kéèyàn jẹ́ kí iṣẹ́ téèyàn fẹ́ ṣe kó jẹ́ iṣẹ́ kan tó mọ́ kangakanga nítorí tọ́lọ́hun. Wabtiga al-ajri, béèyàn bá sì ń ṣiṣẹ́ yìí, bí wọ́n bá ń bèèrè lọ́dọ̀ ẹ̀ pé ìtorí kí ló ṣe ń ṣe, kẹ́nìtàn máa sọ pé mò ń ṣe láníyàn yìí pé mo fẹ́ fi gba al-ajru wa thawab minallahi jalla jalaluhu. Kó máa sọ pé mò ń ṣiṣẹ́ yìí nítorí àti lè gba ẹ̀san àti ládá lọ́dọ̀ Ọlọ́run ọba kan ṣoṣo. La yabtagi al-ajra min ayyi ahad. Béèyàn bá ń ṣiṣẹ́, Bẹ́yàn bá ń ṣiṣẹ́ náà lọ́wọ́lọ́wọ́, bí a bá ń bèèrè lọ́dọ̀ ẹ̀ pé dákun, iṣẹ́ tó ń ṣe yìí, kí ló ń fẹ́ ń bẹ̀ tó fi ń ṣe? Kó máa sọ yìí pé òun ò wá ẹ̀san kankan lérí iṣẹ́ yìí lọ́dọ̀ ẹnìkan yàtọ̀ sọ́dọ̀ Ọlọ́run. Wa hadha min ahammi shuruti allati yajibu an tatawaffara fi sahibil amal. Èyí dáwí ìkìláàsì yìí tá ń sunkún rẹ̀ fúnra wa yìí pé ká ṣiṣẹ́ wa ní mímọ́ nítorí tọlọ́hun, òun gan ni gbòógì, òun ni èyí tó tóbi jù nínú àwọn májẹ̀mú tó yẹ kó pé lára gbogbo iṣẹ́ tá a bá ṣe tá a fẹ́ kí Ọlọ́run kó tẹ́wọ́ gbà lọ́dọ̀ wa. Hatta yakbala amaluhu indallah, hatta yuqbala amaluhu indahu, títí ẹ̀yìn tí ẹ̀yìn tọ̀hún yóò fi di àtẹ́wọ́gbà tí wọ́n fi tẹ́wọ́ gba iṣẹ́ lọ́dọ̀ ẹ̀yìn tọ̀hún lọ́dọ̀ Ọlọ́run jọ́ àlùkìyámà. Àfi kẹ́ni tọ̀hún kó ṣe kí ni, kó tíráì kó jẹ ní mímọ́ fún Ọlọ́run, kó ṣe ìkìláàsì fọ́lọ́run. Wàhálà lax, bàbá wá rí ẹnìkan tí bá wá ń ṣe iṣẹ́ ọ̀hún látoríkòdì, tó já sí pé àtoríkòdì ìkìláàsì lòun fi ń ṣiṣẹ́ tiẹ̀, ń já sí pé kò ṣiṣẹ́ tiẹ̀ nítorí ìtọ́lọ́hun, ń ṣiṣẹ́ tiẹ̀ nítorí bóyá ń ṣe nítorí kárí mi ni, bóyá ń ṣe nítorí káyé lè gbọ́ ọ ni, bóyá ń ṣe nítorí òkìkí ni, èyí lè kọjá ń bẹ̀. Tó bá ti lè lòdì sí ìtorí tọ́lọ́hun, lam yataqabbalillahu minhu amala, kó mọ̀ yìí pé òun kà ń dààmú lásán ni o, Ọlọ́run ò ní tẹ́wọ́ gbaṣẹ́ náà lọ́dọ̀ rẹ̀. Bal asbaha aidan hasra, iṣẹ́ tó ṣe yìí àdánù ni ó padà rí ń bẹ̀, iṣẹ́ yìí yóò padà máa jẹ́ àdánù fún wa nadama, iṣẹ́ yìí yóò padà tó bí àbámọ̀ fún ní ọjọ́ alìkìyàmà. Ṣe rí al-ikhlas tí à ń sọ̀rọ̀ rẹ̀ yìí, ẹ dákun, ẹ jẹ́ á dátọ́mì náà. Bàbá ti dátọ́mì, a máa wá tẹ̀síwájú lérí ọ̀rọ̀ ikhlas, nítorí pé òun ló ṣe gbòógì jù nínú gbogbo májẹ̀mú tí Ọlọ́run fi ń tẹ́wọ́ gbaṣẹ́ lọ́dọ̀ èèyàn. Subhanallah wa bihamdihi, subhanallahil azim.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Náà a dúpẹ́ fún Ọlọ́run ọba tó tó dára padà. Gẹ́gẹ́ bí tí à ń bá bọ̀, à ń sọ fúnra wa pé àwọn májẹ̀mú tí Ọlọ́run fi máa tẹ́wọ́ gbaṣẹ́ lọ́dọ̀ ẹ̀dá, lọ́dọ̀ èèyàn, ẹ má gbàgbé pé àwọn àfáà kan ní mẹ́ta ni, àwọn àfáà kan ní méjì ni. Àwọn àfáà tó ní mẹ́ta òun là ń bá lọ lọ́wọ́. Àkọ́kọ́ nínú májẹ̀mú mẹ́tẹ̀ẹ̀ta tọ́lọ́run fi máa tẹ́wọ́ gbaṣẹ́, alákọ̀ọ́kọ́ ni an yakuna al-amilu musliman. Ẹni fẹ́ ṣiṣẹ́ yìí fọ́lọ́hun, ó ní láti jẹ́ mùsùlùmí kọ́lọ́hun tó lè tẹ́wọ́ gbaṣẹ́ lọ́dọ̀ rẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, an yakuna hadha al-amilu mukhlisan lillahi ta'ala. Ẹlẹ́ẹ̀kejì òun ní pé ní tó fẹ́ ṣiṣẹ́ yìí fọ́lọ́hun, ó ní láti ṣiṣẹ́ yìí nítorí tọ́lọ́hun, kò gbọ́dọ̀ ṣe nítorí kárìmí, kò gbọ́dọ̀ ṣe nítorí ibẹ̀ ládé. Al-ikhlasu fil amal, in tá ń pè ní ká ṣe mímọ́ fọ́lọ́hun nínú iṣẹ́ yìí, mo sọ fún yín pé huwa tankiyatu hadha al-amal min kulli sha'iba, òun ni kéèyàn fọṣẹ́ náà mọ́ kangakanga kúrò níbi gbogbo ohun tó lè wá daṣẹ́ rú. Wa ja'alahu kullahu lillahi azza wa jal, Kéèyàn wá ṣe gbogbo iṣẹ́ náà lódidi, kéèyàn má ṣe lábọ̀ o, odidi iṣẹ́ náà, kéèyàn ṣiṣẹ́ náà nítorí tọlọ́hun, kó má ṣe nítorí nǹkan kan. Wa adamil ikhlasi fil amal, àmọ́ ṣe wá rí kéèyàn má ṣiṣẹ́ nítorí tọlọ́hun ni, ìtumọ̀ ẹ̀ ní pé anna dáfíà, òun ní pé tí ń ti ní lọ di pé kéèyàn ṣiṣẹ́ yìí, wal muharrik li hadha al-amal, àbí tó gúnni ní kẹ́ṣẹ́, in tó runú ẹni tá a fi ń lọ ṣiṣẹ́ yìí, amru gairillah, amru gairillah, ń já sí pé àṣẹ nǹkan míì ló gún wa ní kẹ́ṣẹ́ la fi ń lọ ṣiṣẹ́ yìí. Àṣẹ nítorí àṣẹ tọlọ́hun, àṣẹ nítorí nǹkan kan ni, kìí ṣe àṣẹ nítorí tọlọ́hun, kìí sì ṣe àṣẹ nítorí tànábì. Amru sharikin lahu ta'ala, ń já sí pé in tá nítorí ẹ̀ ṣiṣẹ́ yìí, ń já sí pé àti à ń ṣe nítorí nǹkan míì tá a fẹ́ pa ẹni tọ̀hún pọ̀ mọ́ Ọlọ́hun nínú iṣẹ́ náà ni. A ṣe nítorí Ọlọ́hun nìkan ṣo, à ń ṣe nítorí Ọlọ́hun àti torí nǹkan míì. Bàbá sì ti mú nǹkan míì tá a bá pa pọ̀ mọ́ Ọlọ́hun, iṣẹ́ ni ó ti bàjẹ́. Wal ikhlasu fil amal, ẹ má gbàgbé, ṣe rí kéèyàn ṣiṣẹ́, kéèyàn ṣe mímọ́ fọ́lọ́hun nínú iṣẹ́, huwa tariqu ila ja'ali al-a'mali wal ibadati maqbulatan 'inda Allahi azza wa jal. Ikhlas ní ń jẹ́ kí iṣẹ́ di àtẹ́wọ́gbà ní ọ̀dọ̀ Ọlọ́run. Wal ahamiyatul ikhlas lillah, ṣe rí nítorí pàtàkì tí ń bẹ lára pé ká máa ṣe mímọ́ fọ́lọ́hun nínú gbogbo iṣẹ́ tá a bá fẹ́ ṣe. Ya'ti al-Qur'anu ala dhikrihi fil ibadat, gbogbo tí ń jẹ́ ìjọsìn pátá tọ́lọ́run pa wá láṣẹ rẹ̀ ni Alukurani ń pa wá láṣẹ yìí pé o gbogbo ìjọsìn tọ́lọ́run pa yín láṣẹ pé kẹ́ṣe, ẹ má ṣe kan nítorí o bí ìbá ṣe torí tọ́lọ́run, gbogbo ẹ̀ pátá ẹ ṣe ní mímọ́ nítorí tọ́lọ́run. Wa yubayyinu annahu amrun wajib, Alukurani ń ṣàlàyé fún wa yìí pé gbogbo ìjọsìn tọ́lọ́run pa wá láṣẹ, gbogbo iṣẹ́ olóore tọ́lọ́run pa wá láṣẹ yìí pé ká ṣe, ká máa ṣe, ká ṣe, Alukurani ń yànnà náà fún wa, ń sì ń ṣàlàyé rẹ̀ fún wa yìí pé amrun wajib, ìpèsè rí kìláàsù nínú iṣẹ́ náà o, òun gangan ọ̀rọ̀ yàn ni nínú iṣẹ́ tẹ́ bá fẹ́ ṣe fọlọ́hun. Wàbí tálí nídàkejì, àbí ká tún bí àlàyé náà bá yé, ká máa fi yé yín pé la qimata li ayyi ibadatin, kò sí iyì, kò sí àpọ́nlé, kò sí àtẹ́wọ́gbà kankan fún gbogbo iṣẹ́ tá a bá ṣe tí ò bá ti ní kìláàsì nínú. Iza lam takun lillahi ta'ala bishaklin khalisin, tí iṣẹ́ náà bá ti lè bọ́pá bọ́sẹ̀ kúrò níbi ìtorí tọlọ́hun, iṣẹ́ náà kò wúlò, Ọlọ́hun ní tẹ́wọ́gbà. Yakulu Allahu ta'ala, Ọlọ́run bá tó dá ayé tó dá ọ̀run ń sọ fún wa ipe wa ma umiru illa liya'budullah, ó ní gbogbo àwọn ànábì Ọlọ́run àti gbogbo àwọn ẹni tó ti lo ayé kẹ́yìn tó wáyé, a pa wọ́n láṣẹ nǹkan kan o, illa liya'budullah, bí ìbá ṣe pé kí wọ́n bá lè máa sin àṣẹ pé kí wọ́n máa sin àwa Ọlọ́run nìkan jù lápá wọn, mukhlisina lahu, bí a bá sì fẹ́ ṣe ìjọsìn náà, bí a bá fẹ́ sin Ọlọ́run náà, kí wọ́n ṣe mímọ́ fọ́lọ́run nínú ẹ̀, kí wọ́n má ṣe nítorí nǹkan kan bí ìbá ṣe torí tọlọ́run nìkan jù. Wal ikhlas, ṣe wá rí mímú ká ṣe mímọ́ fún Ọlọ́run yìí, ala maratib, ó wà ní ìpele ìpele ìpele, kò sí lórí ìpele kan ṣo náà. Wa ala al-insani al-mu'min as-sa'i da'iman li tankiyati a'malihi. Sábà bẹ́ẹ̀ láti ń sọ fún gbogbo ẹni tí ń jẹ́ mùsùlùmí tí ń gbọ́ ètò yìí, láti ń sọ fún gbogbo mùsùlùmí tí ń wo ètò yìí ipe as-sa'yu da'iman li tankiyati a'malihi, kí kálukú wa ká sáré sídìí àti ṣe gbogbo àfọ̀mọ́ iṣẹ́ wa fún Ọlọ́run, ká ṣe àfọ̀mọ́ gbogbo iṣẹ́ wa min shawaibi ṣíríkì, níbi pé ká tètè ṣàfọ̀mọ́ iṣẹ́ wa kúrò níbi gbogbo ohun tí yóò mọ̀ kó ìdọ̀tí bá iṣẹ́ wa, gẹ́gẹ́ bí ká máa ṣiṣẹ́ ọ̀hún láníyàn yìí pé à ń ṣe fọ́lọ́hun, a sì tún ń ṣe fi pa nǹkan míì pọ̀ mọ́ Ọlọ́hun. Lápèjúwe, ẹni tí ń fẹ́ kírun nísìn, tí ń ní láníyàn yìí pé ìrun tóun fẹ́ kí nítorí káwọn èèyàn bá lè mọ̀ pé òun mọ̀rún kí ni, kó wá dúró kó Kó á fi kàrámọ̀ sí, àbí rárá kó fẹ́ ké Fátíà kó máa wá séńgédé ohùn, kó máa wá dí ohùn kọjá ààyè, káwọn èèyàn bá lè mọ̀ nípa lágbájá ya ọ̀nà lágbájá ya ọmọ Kùránì ké. Ah, wàláhí ẹni tọ̀hún ọlọ́mọdé ó ṣe àṣedánù o. Ìyẹn ló mú mi rántí àwọn mẹ́ta tí wọ́n Ọlọ́run ó kọ́kọ́ sáré, tí Ọlọ́run ó tètè dájọ́ wọn níjọ́ alìkìyàmọ̀. Gbogbo àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí wọ́n ṣiṣẹ́ olóore. Alákọ̀ọ́kọ́ náà ni olùmọ̀. Wọ́n lọ́lọ́run ó máa béèrè ní lọ́dọ̀ rẹ̀ níjọ́ alìkìyàmọ̀ pé lágbájá ọmọ lágbájá, ọmọ Alùkùránì ike, akọ́ ẹni kéwú ó sì mọ̀, a fi ìmọ̀ Alùkùránì àfi mọ̀ ó sì mọ̀, àmọ́ gbogbo ìmọ̀ náà tó mọ̀, fàmáza amílta fi kí ló fi ṣe? Yóò mọ̀ sọ pé ìmọ̀ tí mo mọ̀ yìí, mò ń jíṣẹ́ Ọlọ́run lọ́tàn, mò ń jíṣẹ́ Ọlọ́run lóru, mò ń ṣe wáàsí, mò ń ṣe gbá, mò ń ṣàwo. Ọlọ́run mọ̀ sọ fún yín pé kàzábùtà, irọ́ ló pa. Gbogbo iṣẹ́ tó lóhùn jẹ́ yìí, tó ń fi ìmọ̀ rẹ̀ jẹ́ yìí, Ọlọ́run kọ́ àwọn oníkéwú, òun ṣe wáàsí fáwọn èèyàn, òun ṣe lórí tẹlifíṣàn, òun ṣe ní rédíò, òun ṣe láwọn mọ́sálásí, òun ṣe kútúbà, ṣé gbogbo wa kí n tó ń ṣe yìí, ṣé bí líyò kọlu innaka alim, ṣé bí torí kí a bá lè sọ pé àfá yìí ní máa ló ṣe ń ṣe. Fákọ̀dé kíìlà, wọ́n sì ti sọ ládàá ti tán. Wọ́n ìjọ tó ti ń fẹ́ ipe kí wọ́n bá lè pè é lólùmọ̀ ló ṣe ń ṣe wáàsí lọ́tún lósì, ló ṣe ń lo ìmọ̀ yìí lọ́tún ló ń lo lósì. Nígbà tó yẹ pé àníyàn ni pé káwọn èèyàn bá lè mọ̀ yí pé onímọ̀ ni, wọ́n sì ti sọ ládàá ìdí tán o, ò ní ládàá kan tó fẹ́ gbà mí lónìí. Bẹ́ẹ̀ náà ni Ọlọ́run máa sọ fún olówó pé bàbá olówó, èmi Ọlọ́run mo fún ẹ lówó, gbogbo owó tí mo bùn ẹ́ náà kí ló fi ṣe? Ní owó tó bùn mi mo fi ń jíṣẹ́ Ọlọ́run ni, mò ń ṣe lọ́tún, mò ń náwó náà sọ́tún, mò ń ná sósì, mò ń ná sí mọ́sálásí báyìí, mò ń ná síbi báyìí, mò ń ná síbi báyìí. Ọlọ́run wà lọ́dà, kí làníyàn rẹ tó fi ń ná? Wọ́n ń ná nítorí ìrẹ́ Ọlọ́run náà ni. Ọlọ́run máa sọ fún pé láà kàzábùtà, òpùrọ́, ṣe bí òun náà líyùkọ́lù innaka jawadun, ṣe bó náà nítorí káyọ̀ àlẹ́ sọ pé alágbájá yìí tọrẹ tọrẹ ni, bàbá ọlọ́ọ̀rẹ ni, ṣe bí tó ń fẹ́ káwáyé lè sọ náà nù kí wọ́n bá lè pè é ní bàbá ọlọ́ọ̀rẹ. Fákọ̀dì kíìlà, wọ́n sì ti wí fún ẹ níjọ́ tí wọ́n ti wí, nígbà tó yàtí wà níyàn tiẹ̀ náà ni pé kí wọ́n lè mọ̀ ẹ́ sí bàbá ọlọ́ọ̀rẹ, wọ́n sì ti wí, halas, ìjọ tí wọ́n ti wí ni níbi tó ti ń náà ni ibẹ̀ náà ni ládàá ìtítán sí. Ẹ̀rí bẹ́ẹ̀ náà ni wọ́n tún máa sọ fún ẹni tó jagun títí tó fi kú. Ẹni tó bá sì jagun sójú ọ̀nà tọ́lọ́hun, wọ́n níyì, wọ́n ní àpọ́nlé lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run máa wá béèrè lọ́dọ̀ gbogbo ẹni tó jagun sójú ọ̀nà tọ́lọ́hun. Ọlọ́run máa béèrè lọ́dọ̀ ẹ̀ pé lágbájá ọmọ lágbájá, gbogbo ohun tí a bùn ọ́ níbi pé ká jagun sójú ọ̀nà Ọlọ́run, tí ó jagun náà ní? Bẹ́ẹ̀ ni, mo jagun lọ́sàn-án, mo jagun lóru, àìmọye àwọn kèfèrí tó fẹ́ dí Ìsìlámù lọ́wọ́ ni mo gbógun tì wọ́n, mo bá wọn jà. Ọlọ́run máa sọ fún yín pé kí làníyàn rẹ tó fi ń ja ogun wọ̀nyí, tó fi ń lọ ogun lọ́sàn, tó fi ń lọ ogun lóru? Yóò máa sọ yí pé òun ń ja ogun yìí nítorí rẹ̀ Ọlọ́run ni. Ọlọ́run ò ní là kazabta, irọ́ ló pa. Walakinnaka qatalta liyuqala innaka shuja. Ṣe bó ń jà, ó ń jagun yìí sọ́tún, ń jagun yìí lósì, nítorí káyé lè sọ pé alágbájá yìí akíkanjú ogun ni, alágbájá òun mogun jà, lágbájá yìí kọ̀ọ̀kan kankan, kò sógun tẹ́ pé sí díẹ̀ tí ò ní lọ díẹ̀, akíkanjú èèyàn ni. Ṣe bí àníyàn rẹ ni ẹ tó fi lọ jagun yìí ní gbogbo ibi tó yín ó ti ń lọ jagun. Nígbà tó sì ti jẹ́ pé àníyàn ni ẹ, wọ́n sì ti wí fún ẹ níjọ́ tó ti ń kó lógun kankan tá tó bá alágbájá yá ó mọ ogun jà, ọlọ́gun ẹ̀ ọbọ̀ alágbájá mọ ogun jà. Nígbà tó ti gbé àníyàn ẹnu tí wọ́n sì ti wí fún ẹ, wọ́n gbà tí wọ́n ti wí ni ládàá rẹ̀ ti tán. Ẹ wò, ẹ wo àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí lọ́lọ́run ọmọ wa sọ pé tó àwọn mẹ́tẹ̀ẹ̀ta o, Wọn ò fàníyàn rẹ̀, wọn ò ṣe ìkìláàsì, wọn ò fọṣẹ́ wọn mọ́fẹ́mi Ọlọ́run, wọ́n ṣe nítorí nítorí ni nígbà tí wọ́n ń bẹ̀lẹ̀ ayé. Ọlọ́run wà ní tó ẹ̀yin màláíkà, ẹ bá mi kó wọn lọ nù náà. Àwọn mẹ́ta tí Ọlọ́run ó kọ́kọ́ dájọ́ wọn níjọ́ alkiyama, àìsí ìkìláàsì nínú ọ̀rọ̀ wọn ni ó sọ wọ́n dèrò náà. Kọ́lọ́n dákun má ṣe ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. Ǹjẹ́ àwa náà ń sọ fún gbogbo mùsùlùmí tí ń wo ètò yìí pé wa ala al-insani al-mu'min, gbogbo ẹni tó jẹ́ mùsùlùmí òdodo, as-sa'yu da'iman li tanqiyati a'malihi min shawa'ibi shirki musta'ina billah. Gbogbo ẹnikẹ́ni tó bá ti mara rẹ̀ ní mùsùlùmí, kó tíráyà ti fọ gbogbo iṣẹ́ rẹ̀ mọ́ kúrò níbi gbogbo àwọn nǹkan tí ẹ máa ba iṣẹ́ jẹ́ mọ́ni lọ́wọ́. Musta'ina billah. Bọ́ bá sì fẹ́ máa fọṣẹ́ yìí mọ́, kó máa tọrọ ìrànlọ́wọ́ lọ́dọ̀ Ọlọ́run ọba lórí ẹ̀, nítorí pé ẹni Ọlọ́run ọba bá kún, ẹni Ọlọ́run bá fún ṣe ní máa rí iṣẹ́ o. Wa mutawakkilan alayhi, bí bá sì ti ń ṣe lọ bẹ́ẹ̀ kan náà, kó sì máa gbé ara lé Ọlọ́run ọba lórí ẹ̀, hatta yasila ila tilka al-martaba allati yaqulu fiha an-nabiyyu sallallahu alayhi wa sallam, títí tí ó fi lọ dé ipò tí Ànábì wa Muhammad tí ń sọ fún wa pé wa ma balaga abdun haqiqatal ikhlas hatta la yuhibba an yuhmada ala shay'in min amalihi lillah. Ó ní ọmọ ẹ̀dá èèyàn kan, ma balaga abdun haqiqatal ikhlas, ọmọ èèyàn kan kò ní dé òréré ṣíṣe àfọ̀mọ́ iṣẹ́ rẹ̀ kangakanga fún Ọlọ́run títí lọ débi pé hatta la yuhibba an yuhmada ala shay'in min amalihi. Ọmọ ẹ̀dá èèyàn kan kò ní dé òréré ìṣe mímọ́ fún Ọlọ́run nínú iṣẹ́ rẹ̀ títí tí ó fi á lọ débi pé kó má nífẹ̀ẹ́ sí kí àwọn èèyàn máa yìn ín lórí iṣẹ́ tó bá ṣe. Ẹ dákun, ṣẹ́ni èèyàn ń bẹ láyé tí ó máa fẹ́ pé kó máa ṣiṣẹ́ kankan sì máa yìn ín lórí ẹ̀? Ànábì ní bẹ́ńtọ̀hún bẹ́nìkan bá wá dé òréré bẹ́ẹ̀ ipe ń ṣiṣẹ́ kan kò wá fẹ́ ẹ̀yìn lórí ẹ̀, irú ẹni bẹ́ẹ̀ ọmọ èèyàn sàn ni, mùmínì ni, mọ́kúlísì lágbé irú ẹni bẹ́ẹ̀, ẹni tí ṣe mímọ́ fún Ọlọ́run ọba ni. Nítorí pọ̀pọ̀lọpọ̀ ọṣẹ́ lónìí, ẹ̀rù tí ẹ̀ ń bà mí, wàláhì summa billahi la ilaha illa huwa, ẹ̀rù ń bà mí sí ọ̀rọ̀ ìkìláàsì fún Ọlọ́run, wípé ká ṣe ìkìláàsì fún Ọlọ́run nínú gbogbo iṣẹ́. Ọlọ́run dákun má ṣe ṣàánú wa o, Ọlọ́run má ṣe ṣàánú wa o. Gbogbo àwọn aláàfáà ayé, Ọlọ́run ó ṣàánú wa. Gbogbo àwọn olùmọ̀ ayé, Ọlọ́run ó ṣàánú wa. Gbogbo àwọn olówó ayé, Ọlọ́run ó ṣàánú wa níbi ọ̀rọ̀ ìkìláàsì yìí. Ọlọ́run, gbogbo èyí tá a bá ná nínú owó àti gbogbo èyí tá a bá lò nínú mímọ̀ àti gbogbo iṣẹ́ olóore tá a bá ṣe, Ọlọ́run dákun má ṣe ní àṣedànù fún wa níjọ́ àlùkìyámà. La ilaha illallah. Nítorí kí ló fà tá a fi sọ bẹ́ẹ̀ ni pé ṣe rí ní tá ń pè ní àlèkìlásì, amalun qalbiyyun, iṣẹ́ ọkàn ni. Bẹ́yàn bá ṣiṣẹ́ nísìn, kí la mọ̀ ń pè mẹ́nu àníyàn rẹ̀? Iṣẹ́ ọkàn ni. A mọ̀ tí ń fi ọkàn rò lórí iṣẹ́ tí ń ṣe. Iṣẹ́ ọkàn la yatatalla alayhi ahad, ẹnìkan ò lè najú tó, ẹnìkan ò lè mọ̀ tí ń ṣẹlẹ̀ nú ọkàn. Àfẹni tó ní ọkàn náà nìkan ṣo lè mọ̀ nǹkan tí ń ṣẹlẹ̀ ń bẹ́ẹ̀. Wa huwa al-amalu lillahi min ghairi riya'in wala sum'a. In tá ń pè ní ikhlas, òun ni kéèyàn ṣiṣẹ́ fọ́lọ́hun, kéèyàn ṣe nítorí tọ́lọ́hun, ní iṣẹ́ tí ó já sí pé kò ní sí kárí mi ń bẹ̀, kò sì ní sí èyí tá ń pè ní káyé ó gbọ́ mi nínú ẹ̀. Ọlọ́run sọ fún Ànábì wa Muhammad pé fa'budillaha mukhlisan lahu ddin. Ìrẹ́ Ànábì, máa sìn mi Ọlọ́run lẹ́ni tí ń ṣe mímọ́ fún Ọlọ́run. Bó bá ń sìn mí, ṣe mímọ́ fún mi o, má sìn mí nítorí pé káyé lè rí ẹ. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, òun sì ń sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé man amila amalan, ẹnikẹ́ni nínú ẹ̀yin èèyàn láyé, ìṣọkùnrin lẹ́nítọ̀hún níṣẹ́ gbé, ìṣe obìnrin ni, ìṣọmọdé ní ìṣàgbàlagbà ni, ìṣe onílé lẹ́nítọ̀hún, ìṣàlejò, tẹ́nítọ̀hún bá ti lè jẹ́ èèyàn tó ti lè bàlágà, man amila amalan, tó bá ti lè ṣiṣẹ́ kan fẹ́mi Ọlọ́run, tó bá ti lè ṣiṣẹ́ kan fọ́lọ́run, Ànábì ní wí bẹ́ẹ̀ o, ẹnikẹ́ni nínú yín tó bá ti lè ṣiṣẹ́ kan láyé ní Laysa alayki amruna, tí yọ̀ǹda táṣà àwa àṣẹ àwa ànábì, àṣẹ èmi Ànábì wa Muhammad tí ò bá ti sí inú iṣẹ́ náà, fahuwa raddun, irú iṣẹ́ bẹ́ẹ̀ á dà lù ẹni tọ̀hún láyà ni. Al-ikhlasi táwí, ìkìláàsì tá ń sọ̀rọ̀ nípa rẹ̀ yìí, òun ni pé ká ṣe kó mọ́ sí kárí mi ń bẹ̀, kó sì mọ́ sí káyọ ọgbọ́n mi ń bẹ̀. In tá ń pè ní al-ikhlasi nù. In tá sì ń pè ní al-ikhlasi, wal ibtiga'u min ibadati wajhi Allahi wa thawabihi, òun ni pé kéèyàn máa ṣiṣẹ́ láníyàn pé ládá téèyàn fẹ́ rí ń bẹ̀, ọ̀dọ̀ Ọlọ́run lèèyàn ti ń wá, dúnà riya'in wala sum'a, kí iṣẹ́ náà kó mọ́ sí kárí mi ń bẹ̀, kó sì mọ́ sí pé káyé gbọ́ mi ń bẹ̀, wala maslahatun dunyawiyya, kí iṣẹ́ náà kó sì mọ́ sí nítorí afẹ́ ayé kan ń bẹ̀, kó mọ́ sí torí ọ̀rọ̀ ayé kan ń bẹ̀. Ìyẹn ló mú mi rántí ọ̀rọ̀ tí Ànábì wa Muhammad tó sọ nínú hadisi kan tó jẹ́ asasu qabulil amal, tí ń jẹ́ béèyàn bá ń fẹ́ pé kọ́lọ́hun kó gbaṣẹ́ kan lọ́dọ̀ rẹ̀, àfi kẹ́nìtàn kó tíráyì kó gbọ́ àgbọ́yé hadisi yìí dáadáa. Kí ni hadisi yìí? Ànábì ń sọ fún wa pé innamal a'malu binniyat, gbogbo iṣẹ́ tí pátá tá ń ṣe láyé ló wà pẹ̀lú àníyàn. Kò síṣẹ́ kan téèyàn ń ṣe tí ẹni tó ṣiṣẹ́ náà kò ní náníyàn kan lórí ẹ̀. Ẹni àwa èèyàn tá ń bẹ̀lẹ́gbẹ̀ ẹni tí ń ṣiṣẹ́ ọ̀hún, àwa lè má mà níyàn ẹni tí ń ṣe, àmọ́ ẹni tí ń ṣe ọ́nà níyàn kan kó tó lọ́ọ̀dí rẹ̀. Ànábì ní kò síṣẹ́ kan tí ń bẹ̀rẹ̀ tí ò láníyàn. Wa innama likulli mri'in ma nawa, ìtẹ́nì kọ̀ọ̀kan bá sì dà láníyàn nídìí iṣẹ́ rẹ̀ náà ni ó máa jẹ́ tiẹ̀. Ìyìn tó bá dà láníyàn nídìí iṣẹ́ tó ń ṣe náà ni ó jẹ́ tiẹ̀. Ọ̀rọ̀ maslahata dunyawiyya mo fẹ́ sọ yìí o. Èèyàn gbọ́dọ̀ fẹ́ ṣe iṣẹ́ kan fọ́lọ́hun kó wá ní ìtorí ọ̀rọ̀ ayé kan nú, pàjẹ́ pé torí ayé, ìtorí nǹkan kan nípa ọ̀rọ̀ ayé lèèyàn fi ń ṣe, èèyàn gbọ́dọ̀ ṣe o nítorí ọ̀rọ̀ ayé kan. Ibẹ̀ gan mọ́ ń lọ. Ànábì wá fẹ́ parí hadisi. Ànábì ní faman kanat hijratuhu ila Allahi wa rasulihi, ẹni tó bá ṣe hijira nítorí tọlọ́hun àti torí òjíṣẹ́ rẹ̀, fa hijratuhu ila Allahi wa rasulihi, a sàn nítọ̀hún lẹ́sẹ̀ ipò ṣe hijira nítorí Ọlọ́run àti torí Ànábì. Wa man kanat hijratuhu lidunya yusibuha, ẹni bá ṣe hijira tiẹ̀ nítorí ayé, nítorí ọ̀rọ̀ ayé kan tí ń fẹ́, nítorí ọ̀rọ̀ ayé kan tí ń wá, ẹni bá ṣe hijira tiẹ̀ nítorí ìtorí kan nínú ọ̀rọ̀ ayé, awi mura'atin yankihuha, àbó ṣe hijira tiẹ̀ nítorí obìnrin kan tí ń fẹ́ fẹ́, fa hijratuhu ila ma hajara ilayhi, akọ àníyàn tó torí ẹ̀ tó fi jáde ńlé nì láàkọ sílẹ̀ fún. In tó dà láníyàn tó fi ṣe hijira láàkọọ́lẹ̀ fún. In tó fà tí ànábì fi gbé hadisi yìí wá. Nígbà tí ọ̀rọ̀ hijira ṣẹlẹ̀ nígbà ayé ànábì, tọ́lọ́hun fún ànábì láṣẹ pé tó ibi àwọn kèfèrí ní ẹ́ lára dé yìí tí wọ́n ń múra àti pa ẹ́ yìí, tó èmi Ọlọ́run mo yọ̀ǹda fún ẹ pé kò ṣe hijira, kó ní Mákà kó lọ sílùú Mádínà. Nígbà tí ọ̀rọ̀ hijira yìí ṣẹlẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn sàábé wọ́n ti ń ṣe hijira yìí. Ẹ rí pé hijira àkọ́kọ́ tí àwọn sàábé kọ́kọ́ ṣe, wọ́n ṣe hijira ìṣáájú Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Òun ni hijira táwọn sàábé ṣe wá Ethiopia. Ànábì kọ́kọ́ sọ fáwọn sàábé pé tó ẹ fúnlẹ̀ láyè. Làwọn sàábé kan wọ́n kọ́kọ́ wá sí Ethiopia lọ́dọ̀ wa ní ilẹ̀ Áfíríkà ń bí. Nígbà tó yá, hijira ti Madina ó ṣẹlẹ̀. Àwọn sàábé wọ́n tún lọ, wọ́n lọ, wọ́n lọ, wọ́n lọ. Ànábì wa Muhammad, Ọlọ́run wá fi yé arákùnrin kan bẹ nínú àwọn tó ṣe hijira ní kúrò ní Maka lọ sílùú Madina. Arákùnrin kan ń bẹ nínú wọn, kò dàníyàn àti ṣe hijira, Àmọ́ gbọ́ pé obìnrin kan tóun fẹ́ fẹ́, tóun ń ṣe kú fún lọ́wọ́, tóun ń bá sọ̀rọ̀ ìfẹ́ lọ́wọ́, ó gbọ́ pé obìnrin náà ó ti fẹsẹ̀ kan ṣáájú tóun ṣe hijira lọ sí Madina. Lòun náà bá dà níyàn pé tó hijira dọ̀rọ̀ yẹn fóun nu lọ́ba, lòun náà bá kẹsẹ̀ mọ́ àwọn ẹni tí ń ṣe hijira, lòun náà fi lọ sílùú Madina. Gẹ́gẹ́ bí Ọlọ́run bá sì ṣe máa ń tú ọ̀pọ̀lọpọ̀ àṣírí fún Ànábì wa Muhammad, Ọlọ́run wá fi ń yé yí pé arákùnrin kan ń bẹ nínú àwọn ẹni tí ó ṣe hijira lọ Madina o, kò ṣe nítorí tèmi Ọlọ́run, kò sì ṣe nítorí tèrè ànábì o, bí ìbá ṣe yí pé ó ṣe nítorí obìnrin kan tí ń ṣe kúùfù lọ, tóbìnrin yẹn kò tí ì jẹ́wọ́ fún, obìnrin kan tí ń bá sọ̀rọ̀ ìfẹ́ lọ́wọ́, obìnrin ni kò tí ì fún un ní òkè, obìnrin ni wá fọ̀rọ̀ ní sábọ̀ lòun wá ṣe hijira. Ọba kú jẹ́ bẹ́ẹ̀, òun ó kú sọ hijira, òun ó sọ ọ́dọ̀rọ̀ yẹn mára tòun lọ́wọ́, òun ó fi lọ òun. Ńgbàtà ṣírí ìtúsọ́dọ̀ ànábì, lànábì wá fẹ́ dá àwọn mùsùlùmí lẹ́kọ̀ọ́, ó wá fẹ́ fi yé wọn ipe nǹkan tí arákùnrin yìí ṣe ó kù káàtó, nítorí pé bí ó bá ku ẹnìkan lẹ̀ tóun náà tún ń da irú àníyàn bẹ́ẹ̀, àwọn kẹnìkan lẹ̀ tóun náà tún fẹ́ ṣe hijira nítorí nǹkan kan nínú ọrọ̀ ayé, kẹ́nitọ̀ kó lè tètè ṣéǹjì àníyàn rẹ̀ lójúmọmọ. Lànàbí bá ń sọ yìí pé faman kanat hijratuhu ila Allahi wa rasulihi, gbogbo ẹ̀yin sàábé mi, ẹni bá ṣe hijira nítorí tọlọ́run àti torí èmi ànábì, fa hijratuhu ila Allahi wa rasulihi, Ọlọ́run ó san án lẹ́san ipò ṣe hijira nítorí tọlọ́run àti torí òjíṣẹ́ rẹ̀. Wa man kanat hijratuhu lidunya yusibuha, ẹni tó bá ṣe hijira tiẹ̀ nítorí ayé, nítorí ọ̀rọ̀ ayé kan tó jẹ́ sí pé torí ẹ̀ ló ti ṣe hijira, àwémọ́ra tẹ́níyànkékòrà, àbó ṣe hijira yìí nítorí obìnrin kan tó fẹ́ lọ fẹ́, fa hijratuhu ila ma hajara ilayhi, kẹ́nitọ̀ òun mọ̀ yìí pé òun pàdánù hijira tóun ṣe òun ò ní gbẹ̀sẹ̀ yìí pé ó ṣe hijira nítorí tọlọ́hun. Bí ìbẹ́ ṣe pé a kọ sílẹ̀ fún yìí pé eléyìí o, Ọgbẹ́sẹ̀ lẹ́sẹ̀, bẹ́ṣe ló gbé ni, bẹ́sẹ̀ ló rìn ni, a sọ pé eléyìí ó ká dààmú ara rẹ̀ lásán ni nítorí obìnrin, kò dààmú ara rẹ̀ nítorí tọlọ́hun. Gbogbo ẹ̀yin mùsùlùmí tí ẹ̀ ń wò mí, tẹ́ ń gbọ́ mi kárí ayé, ọ̀rọ̀ ikhlas, mo sọ fún yín pé òun ni gbòógì nínú májẹ̀mú tí Ọlọ́run fi ń tẹ́wọ́ gbaṣẹ́ lọ́dọ̀ èèyàn. Ọlọ́run ròyìn àwọn ẹni ẹ̀kan tí wọ́n jẹ́ olùṣe dáadáa, tí wọ́n jẹ́ ẹnìkan tó ṣe mímọ́ fọ́lọ́run nínú ìgbogbo iṣẹ́ wọn tí wọ́n ṣe. Ọlọ́run ròyìn wọn fún wa nínú Suratul Insan. Ọlọ́run ni wa yut'imuna ta'ama ala hubbihi miskinan wa yatiman wa asira. Àwọn ẹrú Ọlọ́run wọ̀nyí, wọ́n jẹ́ nìkan tí ń fáwọn èèyàn lóúnjẹ, wọ́n jẹ́ nìkan tí ń fáwọn mẹ̀kúnnù lóúnjẹ, wọ́n sì ń fáwọn bákan là á pè àwọn ọmọ òrukàn, wọ́n ń tọ́jú wọn, àtàwọn tí ń bẹ lóko ògbèkù gẹ́gẹ́ bí àwọn tí ń bẹ lẹ́wọ̀n. Bí wọ́n bá wọ́n fún wọn lóúnjẹ yìí, tí wọ́n bá ṣe gbogbo iṣẹ́ dáadáa yìí, wọ́n máa wá sọ pé innama nut'imukum liwajhillah, à ń ṣe kíní yìí nítorí Ọlọ́run ni o, la nuridu minkum jaza'an wala shukura, a fẹ́ kẹ́ kí wa o, a fẹ́ gbẹ̀san kan lọ́dọ̀ yín o, a sì fẹ́ kẹ́ dúpẹ́ lọ́dọ̀ wa. Bí ìbá ṣe pé ọpẹ́ táwa ń fẹ́, à ń fẹ́ kó já sí pé Ọlọ́run ọba ni kó yìn wá níjọ́ alkiyama. Ń jẹ́ májẹ̀mú kejì nínú májẹ̀mú tí Ọlọ́run fi ń tẹ́wọ́ gbaṣẹ́. Májẹ̀mú ẹlẹ́ẹ̀kẹta òun ni al-muwafaqa, òun ni pé iṣẹ́ téèyàn fẹ́ ṣe, iṣẹ́ téèyàn ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí, téèyàn fẹ́ ṣe fọ́lọ́run yìí, kí iṣẹ́ náà kó ṣe déédéé mọ́ ní tí Ànábì pàṣẹ rẹ̀. Òun yìí tá a wí láàrin méjì wá sí wa tí ẹnu gbé wa lọ́ọ̀dí rẹ̀, òun ni gbólóhùn tí à ń sọ wípé Ànábì wa Muhammad ó ní mani amila amalan, ó lẹ́nikẹ́ni nínú ẹ̀yin èèyàn tó bá ṣiṣẹ́ kan, laysa alayhi amruna, tí iṣẹ́ náà ò bá ṣe déédéé mọ́ ní táwa Ànábì ń fẹ́, tí ò ṣe déédéé mọ́ ní tọ́lọ́run bá ń fẹ́, tí ò ṣe déédéé mọ́ ní tí Ànábì ń fẹ́, fahuwa raddun, irú ẹni bẹ́ẹ̀ ó dára rẹ̀ láàmú ni, á dàṣẹ́ náà lò láyà ní tẹ́wọ́gbà lọ́dọ̀ rẹ̀. Ọlọ́run sì ń sọ fún ẹ pé wa ma atakumur rasulu fakhudhuhu, in tí Ànábì bá mú wa bá yín gẹ́gẹ́ bí àṣẹ, ẹ gbà lọ́dọ̀ rẹ̀.
Wa ma nahakum anhu fantahu. Ìyìn tá Ànábì bá kọ̀ fún yín pé ẹ má ṣe, ẹ jìnnà sí, ẹ jìnnà sí o. Ẹlẹ́ẹ̀kẹrin nínú májẹ̀mú tí Ọlọ́run fi ń tẹ́wọ́ gbaṣẹ́ lọ́dọ̀ wa, an la yanquda sahibul amali imanahu bi kufrin aw shirkin. Òun ní pé ẹni bá ṣiṣẹ́ kò gbọ́dọ̀ mú iṣẹ́ yìí kó sọ iṣẹ́ náà di iṣẹ́ ẹbọ mọ́ra rẹ̀ lọ́wọ́. Èèyàn gbọ́dọ̀ sọ iṣẹ́ téèyàn fẹ́ ṣe fọ́lọ́hun, èèyàn gbọ́dọ̀ tún múṣẹ́ náà kó tún múṣẹ́ náà kó yí mọ́ra ẹ̀ lọ́wọ́, kí iṣẹ́ ẹnì kó tún á padà di ẹbọ mọ́ ọ lọ́wọ́. Lápèjúwe, bí à ń yẹ sírífà ṣe aminal ibadati li ghayrillah, bí ẹni pé iṣẹ́ tọ́lọ́run bá pa wá láṣẹ pé ká ṣe yìí, kéèyàn wá múṣẹ́ náà kó má dojú ẹ̀kọ́ Ọlọ́run, kó yí iṣẹ́ yìí kó yí fún nǹkan míì lẹ́yìn Ọlọ́run. Kàdùn ìlànbíyà, bí Ọlọ́run ní ká ṣàdúrà nísìn, kéèyàn fi Ọlọ́run lẹ̀ láti pè, kéèyàn máa wá sọ pé kéèyàn máa wá pe àwọn ànábì Ọlọ́run, àwọn ànábì Ọlọ́run tó ti kú tí àwọn náà ti ń bẹnu sàárè wọn. Káwárẹ́ nìkan nísìn kó wá sọ pé ṣe bí àdúrà lọ́lọ́run ní ká ṣe, àdúrà nínú iṣẹ́ eré Sáni, kó wá máa sọ pé kó máa pe àwọn ànábì Ọlọ́run ní sàárè pé ẹ dákun ẹ gbà mí, ẹ̀yin kó máa pe àwọn ànábì kọ̀ọ̀kan ní sàárè pé ẹ dákun ẹ gbà mí o, ẹ gbà mí nínú ìṣòro tá ń bẹ yìí. Là àbí wàlá òlíyà, àbí kéèyàn gbé àdúrà téèyàn fi máa dojú ẹ̀kọ́ Ọlọ́run, kéèyàn gbé àdúrà ní kéèyàn dojú ẹ̀kọ́ àwọn wòlíì pé wòlíì lágbájá òun lé òun ní wòlíì lágbájá dìde kó gbà mí nínú sàárè, ẹni tọ̀hún ní ti tó ń ṣe ẹbọ. Lóòótọ́ àwọn iṣẹ́ tí ń ṣe, àdúrà tí Ìsìláàmù ní ká ṣe inú ànúwà àwọn lè bá dà ní, àmọ́ ibi tó ń lò ó sí ní ní ti tó ń padà ń di ẹbọ mọ́ lọ́wọ́. Wàlá muhat, àbí gbogbo àwọn bàbá bàbá tí wọ́n ti kú, tí wọ́n ti ń bẹnu sàárè, táwọn gan ń tọrọ, tí wọ́n ń fẹ́ pé àwa tá ń bẹ láyé ká máa fàdúrà rántí tàwọn, ká máa ṣe sàárà lórúkọ tàwọn, ká tún á fi irú wọn lẹ̀ kó ajá sí wípé àwa ni ká tún máa pe irú àwọn òkú ní lẹ́nu sàárè pé bàbá mi o tí ń bẹ lọ́run mọ́ sùn o, dìde kó gbà mí o, wọn lábí ọmọ kan kì í sùn lọ́run. Òun kó o tún fẹ́ fi ìṣòro kún ìṣòro fún bàbá tí ń bẹ nù sàárè ni. Ṣọ́dá kí ẹni tó wà nù sàárè kó mọ́ tó sùn, èèyàn dààmú láyé, ó tún wá ní kó mọ́ tó sùn nù sàárè, ó rí pé ó rí sọmọ rẹ, ó ń tọrọ èyí tí ọ̀dà fún òkú tí ń bẹ nù sàárè nù. Kí Ọlọ́run dákun, Ọlọ́run o, gbogbo iṣẹ́ tí ó pa wá láṣẹ rẹ̀ láyé, Ọlọ́run bá wa ṣe ní iṣẹ́ tí yóò ní ìkìláàsì nínú. Gbogbo iṣẹ́ tó gbé fún wa pé ká ṣe, má ṣe iṣẹ́ wa ní àṣedànù, má ṣe wa ní àṣe ìgbẹ̀san lórí rẹ̀. Ọlọ́run o, àwọn ọmọ bàbá wa Sẹ́fù Sàkáàrí kọ́ṣe tí wọ́n ń náwó sórí ètò Sunna TV Yorùbá yìí, Ọlọ́run o, má ṣe bá wa san wọ́n lẹ́san rẹ̀ o. Gbogbo kómìdì kómì owó tí wọ́n ná yìí, má ṣe ní owó tí yóò jẹ́ ànádànù tí wọ́n ò ní gbẹ̀san lórí rẹ̀. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. Wa akhiru da'wana anil hamdulillahi rabbil alamin. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.